Wa.
Olólùfẹ́ wa.
Téèyàn bá dé Abẹ́òkúta lónìí,
Èèyàn bá dé Abẹ́òkúta lónìí,
bá lóun béèrè Àlùbáyà,
bí wọ́n bá ní òun béèrè Albayan,
wọn àpé méjì lábẹ́òkúta.
Wọn pé méjì lábẹ́òkúta, ọ̀kan ṣoṣo náà ni.
Lórí tẹlifíṣàn OGTV.
Lórí tẹlifíṣàn OGTV.
Gbogbo ẹni tó bá máa ń wo tẹlifíṣàn yẹn,
Gbogbo ẹni tó bá ń wo tẹlifíṣàn yẹn dáadáa, Yóò ti mọ̀ wọ́n ti pẹ́.
yóò ti mọ̀ wọ́n ti pẹ́. Gẹ́gẹ́ bí olùgbìyànjú.
Gẹ́gẹ́ bí olùgbìyànjú nínú ẹ̀sìn.
Béèyàn bá jẹ́ ẹni tí ó súnmọ́ ìjọba NASFAT dáadáa,
Bí èèyàn bá jẹ́ ẹni tó súnmọ́ jọ̀mọ́ NASFAT dáadáa, àti ní national, àti ní state, Èèyàn ó dá wọn mọ̀ dáadáa.
àti ní national, àti ní state, èèyàn mọ̀ wọ́n. Téèyàn bá wá dé Federal College of Education l'Abẹ́òkúta,
Téèyàn bá wá dé Federal College of Education l'Abẹ́òkúta,
ṣáwọnú ọgbà kó sọ pé òun béèrè Àlùbáyà.
Ṣáwọnú ọgbà kó ló ń béèrè Albayan.
Ọ́fíìsì wọn ni wọ́n mọ̀ mọ́ lọ.
Ọ́fíìsì wọn ni wọ́n mọ mú ọ lọ tààrà.
Àáfàá ni wọ́n.
Àáfàá ni wọ́n.
Ọ̀mọ̀wé ni wọ́n.
Ọ̀mọ̀wé ni wọ́n.
PhD tí Ọlọ́run fi ṣe sàárà fáwa yẹn.
PhD tí Ọlọ́run bá fi ṣe sàrà fáwọn bàbá ìmọ̀mú àgbà yìí.
Àwọn ti ní látàyè nàmí nalẹ̀.
Àwọn ti ní látàyè ìnàmí nálẹ̀.
Ọba àlejò ọlá ò ní gbà dáadáa.
Ọba àlekè ọlá ò ní gba dáadáa lọ́wọ́ yín.
Wọ́n wá nífẹ̀ẹ́ wá pọ̀.
Wọ́n nífẹ̀ẹ́ bàbá ìmọ̀mú àgbà púpọ̀ gan-an.
Nígbà tí wọ́n tiẹ̀ tí mọ̀ pé irú ìtọ́lọ̀ ń ṣe yìí.
Nígbà tí wọ́n ti mọ̀ pé déédéé irú nǹkan tọ́lọ́wọ́n bá ṣe yìí, Ọlọ́run ó ṣe é.
Láti ìgbà náà ni wọ́n ti ń ṣe dáadáa sí.
Látìgbà náà ni wọ́n ti ń ṣe dáadáa sí bàbá ìmọ̀mú àgbà.
Dáadáa yẹn wá tún lé sí.
Dáadáa yẹn tún wá lé sí.
Nígbà tí Ọlọ́run ní kí wọ́n mọ̀ pé ọmọ kéwú lájọ jẹ́ lọ́dọ̀ àfáà wa.
Nígbà tí wọ́n mọ̀ yí pé ọmọ kéwú lájọ jẹ́ lọ́dọ̀ bàbá wa Igi Ogun Khadimul Muslimin of Ọ̀yọ́ Kingdom.
Wọ́n tún wá mọ̀.
Nígbà tí wọ́n wá mọ̀, Ìfẹ́ yẹn tún wá pọ̀.
ìfẹ́ yẹn tún wá lé. Ọmọ Ọ̀yọ́ Aláàfin ni wọ́n.
Ọmọ Ọ̀yọ́ Aláàfin ni wọ́n.
Àwa bẹ lọ́run fún wọn.
Àwa bẹ lọ́hùn fún yín.
Ìfẹ́ tẹ́ ẹ ní sí wa.
Ìfẹ́ tẹ ní sí ọba ìmọ̀mú àgbà.
Ọlọ́run kọ́ mọ́ṣáà ìnífẹ̀ẹ́ yìí náà.
Ọlọ́run má ṣàì nífẹ̀ẹ́ yìí náà jù bẹ́ẹ̀ lọ.
Ẹ gbéra ní pẹ̀lú bísí.
Ẹ gbéra lé pẹ̀lú bísímìlá.
Ọlọ́run jẹ́ ìdílé pẹ̀lú àlàáfíà.
Ọlọ́run jẹ́ délé pẹ̀lú alhamdulillah.
Abẹ lọ́run bá lè kí ọlá.
Abẹ́rẹ́ ọba àlekí ọlá.
Nǹkan kan ń bẹ tẹ́ ń tàn mọ́.
Nǹkan kan ń bẹ tẹ́ ń tàn mọ́.
Tẹ́ ń fẹ́.
Tẹ́ ń fẹ́.
Tó wà lẹ́mìí
Tó wà lẹ́mìí yín.
Tẹ́ ń bọ́ lọ́n sọ gbogbo.
Tẹ́ ń bọ́ lọ́n sọ ní gbogbo ìgbà.
Tẹ́ ń bá wa tá a jẹ́ olùfẹ́ yín náà.
Tẹ́ ẹ sì ń bá bàbá ìmọ̀ọ́mú àgbà tí wọ́n jẹ́ olólùfẹ́ yín náà sọ ní gbogbo ìgbà.
Ọlọ́run jẹ́ kí nǹkan náà bọ́.
Ọlọ́run jẹ́ kí nǹkan náà bọ́ sí i.
Àwa ò ní lọ́wọ́.
Àwa ò ní lọ́wọ́.
Àlágbára ẹ̀.
Àlágbára ẹ̀.
Kódà kò sẹ́nì kankan tí kápẹ́ ń bẹ lọ́wọ́ ẹ̀.
Kódà kò sẹ́nì kankan tí kápá nǹkan náà ń bẹ lọ́wọ́ ẹ̀.
Ọwọ́ Ọlọ́run nìkan ló wà.
Ọwọ́ Ọlọ́run nìkan ló wà.
Ẹni tọ́lọ́run ó wàá fi sí lẹ́mìí.
Ẹni tọ́lọ́run ó fi sílẹ̀ mí.
Tí nǹkan náà fi gbà Ọlọ́run má ṣàbá wa fi sílẹ̀.
Tí nǹkan náà fi gba yí ṣe. Ọlọ́run má ṣàbá fi sílẹ̀ mí ní kíákíá.
Wọlé pé tọ́lọ́run bá ṣe.
Wọlá pé tọ́lọ́run bá ṣe é.
Ẹ ní nǹkan míì tẹ́ ẹ lẹ́ẹ̀fẹ́ fi ṣe ju tọ́lọ́run.
Ẹ ní nǹkan míì tẹ́ ẹ fẹ́ fi ṣe ju tọ́lọ́run lọ.
Ọlọ́run kó má ṣe jẹ́.
Ọlọ́run má ṣàjẹ́ ó bọ́ sí i.
Alfa.
بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين.
Mo wá mo mọ rírì àwọ́ọ̀dù.
Bàbá láwọn mọ rírì àwọ́ọ̀dù tẹ fún àwọn.
Iṣẹ́ kí ni mo ṣe?
Iṣẹ́ kí bàbá níṣẹ́ kí làwọn ṣe.
Tí mo fi deserve rú àwọ́ọ̀dù.
Táwọn fi deserve irú àwọ́ọ̀dù yìí.
Kódà tó bá ṣe pé ẹ kọ lẹ́tà sí mi pé kí n wá gbà.
Tó bá ṣe pé ẹ kọ lẹ́tà sí bàbá pé kí wọ́n wá gbà á.
Mi ì ní gbà.
Bàbá ò ní gbà á.
Bàbá ìpẹ́ wá sọ mi pé ẹ fẹ́ fún mi láwọ́ọ̀dù.
Ẹgbẹ́ abẹ́ fún ọ láwọ́ọ̀dù o.
Nítorí mi ì gbà wọ́ọ̀dù.
Torí bàbá yìí gbà wọ́ọ̀dù.
Níjọ́ mo ti dá yìí.
Ìjọba bàbá ti dáàyè yìí.
Lẹ́tà àwọ́ọ̀dù tí wọ́n ti kọ.
Lẹ́tà àwọ́ọ̀dù tí wọ́n ti kọ ká níbẹ̀ là ń gbà ní ọ́fíìsì yóò ní gbà wọ́ọ̀dù Ọlọ́run járe ibi jókòó sí.
Àwọ́ọ̀dù tí mo gbà.
Àwọ́ọ̀dù tí bàbá gbà.
Lẹ́yìn tí mo dì mọ́ọ̀mù.
Lẹ́yìn ìgbà tí bàbá dì mọ́ọ̀mù.
Tí mo dìídì lọ gbà.
Tí bàbá dìídì lọ gbà.
Bóyá mẹ́ta ni.
Bóyá mẹ́ta ni.
Alákọ̀ọ́kọ́.
Alákọ̀ọ́kọ́.
Ìgbà tí BCOS, Broadcasting Corporation of Oyo State, tí wọ́n ń ṣe 40th anniversary,
Ìgbà tí BCOS, tí wọ́n ń ṣe 40th anniversary,
wọ́n wá fún àwọn èèyàn kan ní award
wọ́n fún àwọn èèyàn kan ní award Ní Ọ̀yọ́ State.
ní Ọ̀yọ́ State. So wọ́n wá mú àwa ìmáàmù kọ̀ọ̀kan.
Wọ́n wá wo àwọn ìmáàmù kọ̀ọ̀kan.
Èmi náà wá wà nínú ìmáàmù tí wọ́n mú.
Bàbá bẹ nínú ìmáàmù tí wọ́n mú.
Yà pé ọ̀rọ̀ ìjọba nìyẹn.
Ọ̀rọ̀ ìjọba nìyẹn.
Mo lọ gbà.
Bàbá lọ gbà yẹn.
Ẹlẹ́ẹ̀kejì.
Ẹlẹ́ẹ̀kejì.
Gbà tí gómìnà ń ṣe Ramadan lecture.
Ìgbà tí gómìnà ṣe Ramadan lecture.
So níbi ọdún 2 sẹ́yìn àbí
Ní bí ọdún 2 sẹ́yìn, 3.
So gómìnà fún mùsùlùmí 40
Gómìnà fún mùsùlùmí 40 ní award Throughout the state.
ní award throughout the state. Èmi náà wà nínú àwọn 40.
Bàbá náà ń bẹ nínú àwọn 40 yẹn.
Gómìnà ló rẹ́ fún yàrá.
Gómìnà ló yẹ fún yàn l'award yẹn.
Ìyẹn ti lágbára
Ìyẹn ti lágbára ju nǹkan téèyàn ń kọ̀ lọ.
Mo lọ gbà.
Bàbá lọ gbà á.
Ẹlẹ́ẹ̀kẹta.
Ẹlẹ́ẹ̀kẹta.
Àwọn bàbá wa tí wọ́n jókòó yìí.
Àwọn bàbá tí wọ́n jókòó yìí, Nurudeen.
Nurudeen Society.
Nurudeen Society of Nigeria Ní Kaduna.
ní Kaduna. Wọ́n fún mi l'award.
Wọ́n fún bàbá l'award.
Mo wá gbéra láti Ògbómọ̀ṣọ́.
Bàbá gbéra látògbómọ̀ṣọ́ Lọ Kaduna.
lọ Kaduna. Àwọn náà ni wọ́n ṣètò owó
Àwọn náà ni wọ́n ṣètò owó bàálù o.
Orí kò sí bẹ́ẹ̀ ni ó ṣe dé Kaduna.
Láti dé Kaduna.
Wọn bá ṣètò owó bàálù.
Bí wọ́n bá ṣètò owó bàálù.
Wọ́n sì ṣètò owó bàálù.
Látọ́ sì ti ṣètò owó bàálù.
Kákan jókòó nu bàálù ká lọ.
Ká jókòó nu bàálù ká lábọ̀.
Ìrìn àjò Kaduna ò ju wákàtí kan lọ.
Ojú wákàtí kan lọ láti Ìlọrin.
Láti Ìlọrin kọ́. Láti Èkó.
Láti Èkó.
Kò tí ì sí Kaduna ńlọrin.
Àyàkùnmùlà, Àbújá la gbà débẹ̀ ìjọ náà ni.
Ẹ̀ẹ́, òkè òótọ́ ni.
Àjọ lọ ni.
Àbújá la gbà.
Àbújá la gbà.
Ìlọrin láti wọ.
Ìlọrin láti wọ bàálù d'Àbújá.
Àwa wọ train.
Àwa wọ train látàbújá dé Kaduna.
Rántí lóòótọ́.
Bẹ́ẹ̀ ni.
Àjọ máa ń rìn káàkiri.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni bàbá.
So ó jẹ́ award mẹ́ta.
Ó jẹ́ award mẹ́ta
tí mo lọ gbà.
Tí bàbá lọ gbà.
Gbogbo ìtókù tí wọ́n ń pè Mi ò gbà award.
Gbogbo ìtókù tí wọ́n pè ẹ́. Àgbà award kan.
Torí pé ẹni tó bá ṣiṣẹ́
Ẹni tó bá ṣiṣẹ́
tó tíṣẹ́ yẹn pọ̀ wọ́n máa fún l'award.
tíṣẹ́ yẹn pọ̀ dáadáa, Wọ́n máa fún l'award.
Kí ni mo wá tí ì Ẹ wà máa gbà award.
Làwa sì ṣe. Làwa gbà award.
Ṣùgbọ́n eléyìí tí àwọn gbé wáyé kì í ṣiṣẹ́ tì sí.
Eléyìí tí wọ́n gbé wá yìí Kì í ṣiṣẹ́ tì sí.
Iṣẹ́ tipẹ́tipẹ́.
Iṣẹ́ tipẹ́tipẹ́ ni.
Òun ló jẹ́ àgbà.
Òun ló jẹ́ àgbà.
Tinútinú.
Tinútinú.
Tìfẹ́tìfẹ́.
Tìfẹ́tìfẹ́.
A sì mọ rírì Ọlọ́run kó má ṣe bá mi ka èyí náà.
A sì mọ rírì ẹ̀. Ọlọ́run bá wa ka èyí náà fún.
Mo dúpẹ́ lọ́dọ̀
Bàbá láwọn dúpẹ́ lọ́dọ̀ yín. Ọlọ́run bá san yín lẹ́san rere.
Àwa pe alága.
A pe alága.
Ògbómọ̀ṣọ́ Central Mosque Management Committee.
Ògbómọ̀ṣọ́ Central Mosque Management Committee.
Ṣe rí mọ́ṣáláṣí wa yìí?
Mọ́ṣáláṣí wa yìí.
Tẹ́ ń ròyìn Ibi ìrí báyìí.
Tẹ́ ń ròyìn látàárọ̀ yìí. Ibi ìrí báyìí. Ọ̀dà báyìí tó ń ṣe báyìí.
Àwọn ni wọ́n manage.
Àwọn tí wọ́n manage ẹ̀ ní.
Àwọn ni wọ́n wà in charge.
Àwọn ni wọ́n wà in charge.
So wọ́n àwọn ń rí owó.
Àwọn ń rí owó.
Owó tí wọ́n ń rí yọ lára mọ́ṣáláṣí.
Owó tí wọ́n ń rí ó ń yọ lára mọ́ṣáláṣí.
Àwọn ìṣẹ́ni tí wọ́n ń rí owó mọ́ṣáláṣí.
Àwọn èyí ṣẹni tí wọ́n ń rí owó mọ́ṣáláṣí.
Tí wọ́n wá ń kó ná.
Tó ń kó náà tó yẹ pé ara tí wọ́n la ti ń rówó mọ́ṣáláṣí, kì í ṣara mọ́ṣáláṣí.
Bẹ́ẹ̀ bá rárá wọn gan.
Ẹ bá rárá wọn gan.
Ẹ lè rówó mọ́ṣáláṣí.
Ẹ lè rówó mọ́ṣáláṣí lára wọn.
Ẹ bá wo ara Ẹ máa bá wo mọ́ṣáláṣí.
Ẹ bá wo ara mọ́ṣáláṣí. Ẹ máa bó mọ́ṣáláṣí ń bẹ̀rẹ̀.
Wọ́n á ṣe pé wọ́n ná owó mọ́ṣáláṣí fún mọ́ṣáláṣí nìkan.
Kì í ṣe pé wọ́n ná owó mọ́ṣáláṣí fún mọ́ṣáláṣí nìkan.
Wọ́n tún ná owó ara Wàláhi wa rabbil Kaaba.
Wọ́n tún ná owó ara wọn sí i.
Yẹn pé bí yàn bá wí bẹ́ẹ̀ lórí irọ́.
Bí a bá wí bẹ́ẹ̀ lórí irọ́, kò ní rí ìyọ́nú Ọlọ́run.
Kò ní rí ìyọ́nú Owó àpò ara wọ́n ná sí Láì mú kọ́bọ̀.
Owó àpò ara wọn ni wọ́n ná sí i. Láì mú kọ́bọ̀.
Ọlọ́run kó má ṣàbà san lẹ́san.
Ọlọ́ba àṣà ilẹ̀ sọ dáadáa.
Kí alága bá wa dúpẹ́ lórúkọ gbogbo Mùsùlùmí Ògbómọ̀ṣọ́.
Wọ́n bá dúpẹ́ lórúkọ gbogbo Mùsùlùmí Ògbómọ̀ṣọ́.
Lọ́wọ́ àfáà wa.
Lọ́wọ́ àfáà wa.
Ẹ̀tún wa bá dúpẹ́ lọ́wọ́ Ọ̀yọ́ Aláàfin.
Ẹ̀ tún dúpẹ́ lọ́wọ́ Ọ̀yọ́ Aláàfin.
Pé wọ́n mọ rírì wa.
Pé wọ́n mọ rírì wa.
Ọlọ́run ṣàbà san wọ́n lẹ́san.
Tọ́ adúpẹ́ ní ọwọ́ Ọlọ́run, àtúrò àlékún kẹ́, àlékún gẹ̀, àlékún ìyọ́nú Ọlọ́run lórí aṣáájú ẹ̀dá Ànábì Muhammad. Àwọn abíní akọni afọ̀nùmọ́ni ọlọ́mọdé pàápọ̀ sànú àwọn bàbá imam kí n kú oríire. Ọlọ́run jẹ́ kó oríire náà kó bá wọn kalẹ̀. Padà sí aburú ọlọ́mọdé tó sí wala la hawla wala quwwata. Ọlọ́run kọ́ wọlá pé bó làníyàn tèmi ṣe rí sí ẹni kọ̀rọ̀.
Tàwọn ọmọ mi náà ọlọ́jọ́ kọ́ dáa. La hawla wala quwwata illa billah. Tọ́ bàbá wa, akínyín kúrin, mo kí kúrin, mo kí kúrin, mo sì fi yẹn kó ìsìtọ́ náà èéfi ìgbà fún tọ́lọ̀ fún ẹlòmíì bẹ ẹjọ́ mara nígbà tí mara bóyá ọjọ́ jẹ́ bákan náà tàbó jó ń tì ń lọ tọ́lọ̀ bá ti ní ọ̀pàkọyọ yóò kù sí ìdáná ni. Ẹ̀yin tẹ́ kù sí dáwọn náà tẹ́ gba ntọ́lọ̀ ń wí lára wọn, tẹ́ wá tó ń rántí wọn pé àmì pé a dunnú sí bọ́lọ̀ tí ń sọ̀rọ̀ yìí, alámọ̀rí tí náà lọ́ máa ń dìde ọlọ́lá hawla
wala quwwata illa
tí wọn náà ń dá ní ọlọ́dọ̀ dá kalẹ̀. Ọlọ́dọ̀ wá ní kó fẹ́ fẹ́ sàláfíà pẹ́pẹ́pẹ́.